Ogún Mohbad tó wà níkàáwọ́ ẹbí ìyàwó rẹ̀ wà lára ohun tó ń díjà sílẹ̀ láàrin ẹbí méjèèjì, Ìyábọ̀ Òjó ló sọ bẹ́ẹ̀. Gbajúmọ̀ òṣèrébìnrin onítìátà ilé wa ní Ìyábọ̀ Òjó ti tún ṣe aṣọ lójú eégún lórí ọ̀rọ̀ ìjà ojoojúmọ́ tó ń lọ láàrin ẹbí olóògbé Mohbad àti Wùmí tí í ṣe ìyàwó rẹ̀. Nínú ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó sọ lórí ètò kan lórí ẹ̀rọ ayélujára lọ́jọ́ Ẹtì Friday ọjọ́ 27 oṣù kẹwàá ọdún 2023 yìí ló ti sọ pé àwọn dúkìá olóògbé ọ̀hún kọ̀ọ̀kan wà tó wà níkàáwọ́ ẹbí ìyàwó olóògbé náà. Ó ní èyí ló ń díjà sílẹ̀ láàrin àwọn ẹbí méjèèjì nígbà gbogbo. Àìmọye ìgbà ni alàgbà Joseph Alọ́ba tí í ṣe bàbá olóògbé ti fẹ̀sùn kan ẹbí ìyàwó ọmọ rẹ̀ pé àwọn gan-an ni kò jẹ́ kí ọmọ òun gbé ohun gidi ṣe fóun látìgbà tí ìràwọ̀ rẹ̀ ti gòkè nídìí iṣẹ́ tó yàn láàyò. Ìyábọ̀ Òjó ní kì í ṣe ìròyìn mọ́ rárá pé bàbá olóògbé yìí kì í fi bò nígbà gbogbo tó bá láǹfààní láti báwọn oníròyìn sọ̀rọ̀ pé ìyàwó ọmọ òun àtàwọn ẹbí rẹ̀ ni wọn kò jẹ́ kí ọmọ òun ṣètọ́jú òun nígbà ayé rẹ̀. Bàbá olóògbé pàápàá tiẹ̀ ti fìgbà kan pè mí lórí fóònù tó sì sọ báwọn ẹbí ìyàwó ọmọ rẹ̀ ṣe ti gbẹ́sẹ̀ lé àwọn dúkìá ọmọ rẹ̀ kọ̀ọ̀kan. Mi ò fara mọ́ èyí rárá, gẹ́gẹ́ bí Ìyábọ̀ Òjó ṣe wí. Bákan náà ló jẹ́ pé àwọn ẹ̀sùn ńlá gbogbo tí bàbá olóògbé fi kan ìyàwó ọmọ rẹ̀ kò dùn mọ́ ìyàwó yìí nínú rárá, tó sì ń fojú tí kò tọ́ wo bàbá ọkọ rẹ̀ báyìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.